Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi ìbílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀ ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934, tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀mádé. Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o. Àsìndẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fò ní kúfọ̀ ládìde. Èèyàn wò lú ọmọ bá fárígá. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba kájọ làrètí rojú kankan kan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndèmádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àjẹsíjáwó Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí Ọmọlúkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndèmádé, Royal Craftman.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV kákàkiri àgbáláyé, níbikíbi tí ẹ ti ń wò mí. Ọmọlúkà yín rèé tí ò pé méjì, ọmọ aṣàkókò yìgbò yìgbò, ọmọ kòrókòró lógun sá, ọmọ àtìpá kìrìkìrì lọ́tọ̀, ọmọ ojúlógun kàdúrà kiri, àwọn akẹ́kọ̀ọ́ máma rà bá lọ́sẹ̀ mọ́mọ́ kára rútàn, ọmọ ògìdán ògún mọ́gàrà, ọmọ ayáranjẹ bí ológun, ọmọ olúgbò mọ́lẹ̀ àjèjì mọ́ wọ̀, àjèjì tó bá wọ̀ á dẹni ẹbọra. Yes, ẹ kúlé lẹ́ẹ̀kan sí làkàrà lé. Advert tẹ́ gbọ́ tán yẹn, Bó ṣe rí òun lẹ ṣe gbọ́ yẹn. Gbogbo yín náà lẹ mọ̀ pé mo ṣe fíìmù tuntun tí àkọlé ẹ̀ ń jẹ́ Àsìndẹ̀mọ́dé, ó ṣe tuntun yánrányánrán. Ẹ lọ wò ó, Àsìndẹ̀mọ́dé, go and watch. Mi lè máa sọ kẹ́hìn fún yín torí kò lè dàbí kó fojú ẹ̀ wò ó. Ọ̀fẹ́ ni, àwa ò gbé lọ sí àgbé fíìmù lọ sí sinimá tẹ́ máa lọ fi 10,000 wò, tẹ́ máa fi 20,000 wò. Àwa ò tí ì ṣe débẹ̀. Eléyìí ṣáà ti lọ inú YouTube, ẹ kó lọ wò ń bẹ̀, ọ̀fẹ́ ni. Ẹ lọ wo inú YouTube. Ọlọ́run á gbà fún gbogbo wa. Àsìndẹ̀mọ́dé làkọlé ẹ̀, and I want to thank you once again for that. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí n tún máa rán yín létí wípé Elbiraka Spiritual Global, àwọn náà wà gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ bá nílò ìrànlọ́wọ́ fún ìlera ara yín, ẹ lọ sí Elbiraka Spiritual Global. Kò sí irú àìsàn tó ń ṣe yín tí wọn ò lè bá yín mójútó. Mo sì ń lo iṣẹ́ wọn, mo ń lo ìkan nínú àwọn egbòogi wọn tí wọ́n pò pọ̀, mo ń lò lọ́wọ́, mo dẹ̀ ń rí àyípadà gidi. Ṣùgbọ́n mo fẹ́ farabalẹ̀ kí n tó wá fọ́gbà yánganyángan lórí ọ̀rọ̀ oògùn yẹn. Ah, ó tún kọjá bẹ́ẹ̀. So ìwọ tó o bá irú challenges yòówù kó o bá ní, ìbá ṣe jẹ̀dí, ìbá ṣọ̀pá ẹ̀yìn, nǹkan ọmọkùnrin yẹn ò le tó ni, diabetes ní, ìtọ̀ ṣúgà ni, ẹsẹ̀ ló ń kú tàìtàì, orókún ló ń dùn ẹ́, arthritis, name it, ẹ kàn sí Elbiraka. Kò sí ní tẹ́ ẹ fẹ́ tí wọn ò ní o. Èmi ń guarantee yín ni pé àwọn eléyìí ó kọjá ẹnu lásán. Ẹ já kọjá sórí ètò. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá tẹ́ ẹ̀ ń wò mí nínú Facebook, tẹ́ ẹ̀ ń wò mí nínú YouTube, tẹ́ ẹ̀ ń wò mí nínú TikTok, ẹ bá mi pín ètò ìgbẹ́ bá ṣe ń darapọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀, ẹ máa bá mi pín. Lénìí, bí oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa àánú Ọlọ́run, mo máa fún ẹ̀yin èèyàn mi láǹfààní láti pè, bóyá nínú ètò àti lẹ́yìn ètò. Ẹni tí wọ́n fẹ́ pè nínú ètò tàbí lẹ́yìn ètò, ẹ máa pè wá wọlé kẹ́ sọ opinion yín lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa sọ fún wa ká lè mọ̀. So ẹ̀yin tí ẹ bá rí wa pè nínú ètò, ẹ lè ṣe voice note tàbí kẹ́ pè wá lẹ́yìn ètò, àgbà ìpè yín. So àá wá ṣiṣẹ́ lé lórí lẹ́yìn ètò tèní. Màá ṣẹ̀ wá ṣiṣẹ́ lé lórí fún yín pé tó àbọ̀ pípé yín òun rèé o. Ibo ni mo dẹ̀ ń lọ gangan gangan gangan? Mo sì wà lórí ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation àti Odùduwà Nation. Ẹ má jẹ́ kínú bí yín o, ẹ̀yin màmá mi, ẹ má bínú, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi, ẹ gbọ́ àtàtà àtòtò tí mo fẹ́ sọ. Ẹ̀yin bàbá mi tí ẹ ti ń bá mi sọ̀rọ̀ pé Ọmọlúkà kúrò lórí ẹ̀, kì í ṣàdédé ṣe pé mo wá o. Ẹ̀yin nìkan kọ́ náà lẹ̀ ń pè, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń bá wa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè wá tán dẹ̀ bá wa sọ̀rọ̀ lórí ní tá à ń sọ yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni nítorí ti Ọlọ́run, ẹ bá farabalẹ̀ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ ilé ní. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, mo sọ̀rọ̀ lórí àwọn in tó jáde láti ìlú Ọ̀yọ́. Gbogbo wa la mọ̀ wípé wàhálà yìí bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gbẹ́ni tó lóun jẹ́ ààrẹ Almaroof. Ẹni tó bá deserve respect lèèyàn máa ń fún ní respect. Ẹni tí ò bá ti deserve respect, èèyàn máa ń wọ́ wọn nílẹ̀ ni. Ó gbẹnu mi láti sọ pé mi ò kì í ní fracas pẹ̀lú èèyàn. Mi ò, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mi dáadáa nínú journey, you can testify to this, wípé mi ò kì í báyàn jà, mi ì fa wàhálà nínú journey Yorùbá Nation yìí. Ó gbẹnu mi láti sọ pé mi ò báyàn fa wàhálà rí. Kò dẹ̀ sẹ́ni tá sọ pé òun rí mi rí pé mo báyàn fa wàhálà. Ṣùgbọ́n nǹkan tí mo gbé dání, tí mo bá rí oníyangí tó lóun fẹ́ máa bá mi ba oníyangí yẹn, tó ní òun fẹ́ bá ba tèmi jẹ́, mi ò ní gbà fún un. Torí orin táwọn màmá wa ń kọ ńgbà táwa ń kékeré ni wípé oníyangí má bà tèmi jẹ́, epo ni mo rù. Àwọn màmá yẹn tún máa ń kọ pé àlà ni mo ró, àlà ni mo ró, káyé má tepo sálà mi ò móró àlà o. Orin táwọn màmá yẹn máa ń kọ ńgbà táwa ń kékeré nìyẹn. Orin yẹn, àwa ò mọ̀ túmọ̀ ẹ̀. Èmi kàn máa ń gbọ́, being a person that loves music láti kékeré mi, tí bá ti gbọ́, màá máa jó, inú mi á máa dùn pé wọ́n ń kọ́. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀ o, kò yé mi bọ̀, máa máa jó sí i.
Nígbà tí mo wá dàgbà tó, mo ṣe wá ń gbọ́ àlà ni mo ró, àlà lòún ró, àlà ni mo ró o, káyé má tepo sàlà mi o, mo rà là o. Ayé ò ní tepo sàlà wa. Ìwọ tó o bá wọ àlà, wàá sá ni kó ní yangi tàbí kélépo má da epo, kó má da nǹkan sí. Ìwọ tó dẹ̀ ní epo, wàá máa sá fún ní yangi ni kó má bàa ba epo ẹ jẹ́. Bẹ́ẹ̀ náà ni alálà ló máa máa sá fún elépo kó má bàa tepo sálà ẹ̀, torí tí epo kékeré bá ta sínú àlà, ó bàjẹ́. Òun lọ̀rọ̀ ààrẹ Àlùmọ̀rúfù fún àwọn ìwà tó hù lórí ìrìn àjò. Ó bà ọkàn mi jẹ́ gidigidi, torí ẹni tí agbójú okùn ló jẹ́ ní agbá. Ẹni agbójú okùn ló jẹ́ ní agbá. Òun lọ̀rọ̀ ààrẹ. Ẹ sọ fún ààrẹ Àlùmọ̀rúfù ló lóun jẹ́. Tó o bá ń wojú rere ènìyàn kan, má gbìyànjú àti rí ẹnìkan ṣubú, má gbìyànjú àti bà ìlú jẹ́ nítorí pé òun wojú rere. Wàhálà tó wà ńlẹ̀ yìí, gbogbo yín lẹ mọ̀, ó wá látọwọ́ ààrẹ Àlùmọ̀rúfù. Òun gangan ní ìpínlẹ̀ ọ̀pákútẹ̀lẹ̀ ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò wá ní indicate wípé kí Aláàfin tuntun kó má wàá mọ ohun tó yẹ kó ṣe. Téèyàn bá tiẹ̀ ń wojú rere ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ní wojú rere, wàá wà careful. Tẹ́ ọba fi létí tèmi, kò tí ì tú tó bá tí Aláàfin bá tiẹ̀ máa jà pẹ̀lú ọba kankan, kì í ṣe immediately tó dórí oyè ló yẹ kó bẹ̀rẹ̀ ìjà. Ó níbi tí mò ń lọ o, mo kàn fi ń analyse ọ̀rọ̀ ẹ̀ pín program yìí tẹ̀ ń wò mí nínú TikTok. Màmí Fásánmi Kíkẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé ẹ rí ibi tí mò ń lọ ni pé àwọn ọba nígbà míì, ẹni tá a gbójú okùn lé kò jẹ́ ní agbá. Òwe Yorùbá kan tún sọ̀rọ̀, ó ní Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú Ọ̀yọ́ lòṣó. Gbogbo yín lẹ mọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Awíkonko. Mo blame Awíkonko pé kí ló jẹ́ kó lọ bẹ̀. Mo blame ẹ̀ Awíkonko máa ṣòro bá rìnrìn àjò, torí nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ pam tí mo wá rí Awíkonko yìí pé ó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn, inú mi dùn. Mo ń sọ, mo ń tún sọ, mo sì máa lọ sọ́dọ̀ Ọọ̀ni Ilé Ifẹ̀ o, máa lọ bàbá àti àní. Ṣùgbọ́n àsìkò ò tí ì tó, kò sí tí mo fẹ́ gbé, kò sí tí mo fẹ́ gbà lọ́wọ́ Ọọ̀ni. Títí di bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀, èmi ò gbàgbọ́ pọ̀ ní tí ì mọ̀ mí. Tó bá dẹ̀ mọ̀ mí, tó ń wò mí, èmi ni Ọlọ́run nìyẹn. Kò pè mí rí o, mi ò dẹ̀ receive call ẹ̀, mi ò dẹ̀ sọ pé mo expect call ẹ̀. Ṣùgbọ́n mo ń sọ torí ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá tó sọ yìí pé ká wádìí òtítọ́, ká dẹ̀ dúró ti òtítọ́. I don't want to care bóyá there is any awọ̀ láàárín bàbá Ọ̀wọ́adé àti bàbá Ògúnwùsì, kò kàn mí. Ṣùgbọ́n mo gbàgbọ́ yìí pé kì í ṣe kùtùkùtù ní kùtùkùtù òwúrọ̀ ló yẹ kí rift ti bẹ̀rẹ̀ láàárín Aláàfin àtọ̀ni. Ó yẹ káláàfin lè wà very careful, torí òun ló ṣẹ̀ṣẹ̀ dé. As a matter of fact, pẹ̀lú àwọn ìwádìí àtàwọn nǹkan kan tá a rí, ó fi hàn kedere wípé Aláàfin yìí o, ìjà ló múra wá. In the first place, wọ́n pe bàbá ọba tí wọ́n lù pa, tó fi nǹkan nà. Wọ́n pe bàbá yẹn, wọ́n lọ ń ṣèwádìí lọ́wọ́ ẹ̀. Mo ní audio yẹn síbí. Wọ́n béèrè lọ́wọ́ bàbá ọba yìí pé ẹ ta ló máa ń dádé fún wọn ní Ọ̀yọ́ Ọ̀yọ́túnjì? Ẹ ti mọ̀ pé ibi tó ti bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Ṣùgbọ́n torí pé bàbá yẹn sòótọ́, ó dogun. Kó tó dájọ́ yẹn, má gbàgbé pé Ọọ̀ni Ilé Ifẹ̀ lọ síbi ìwúyè. Ibi ìwúyè yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní kan Ọọ̀ni lábùkù. Ẹ jẹ́ ká sòtítọ́ síbi tó títọ́ wà. Assuming pé o tiẹ̀ o lè acknowledge Ọọ̀ni pé ó jẹ́ bàbá fún ẹ, ó wà ó gbà, ó yẹ kó lè tiẹ̀ agree, kó accept pé òkè o, Ọọ̀ni tó wà yìí o, ọba ńlá ni nílẹ̀ Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n dẹ̀ ń gbà fún yín pé bàbá wa rèé, àrólé bàbá wa rèé. For that reason, kẹ́ ẹ honour ẹ, kẹ́ ẹ buyì fún, kẹ́ ẹ ṣe ẹ̀tọ́ yín, kẹ́ ẹ ṣe fún bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, níṣẹ́ lẹ fi Ọọ̀ni ẹ fi gbálẹ̀. Òró ọba Òró, ẹ̀ ń gbé microphone fún pé kó sọ̀rọ̀ náà. Kẹ́ máa gbọ́ o, Wọ́n ní Awíkóńkó gbéra, ó lọ sí Òwúkúta. Nígbà tí mo rí fídíò yẹn, mo bínú pé ẹni tó send ẹ̀ sí mi kọ́kọ́ send ẹ̀, ó ní kí n wá Awíkóńkó. Mo ní rárá, kò lè jóun. Immediately mo send ẹ̀ sí Awíkóńkó, mo ní, "What is this?" Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé a máa ń péjọ ọgbọ́n ni àìpéjọ ọkọ̀ o. Ẹ pín program yìí lọ́wọ́ yìí, kẹ́dẹ̀ máa like ẹ̀ fún mi, ẹ jẹ́ n rí like yìí. Tí ọba bá pè mí ipò òun fẹ́ kí n wá, number one, mo sì tún blame Awíkóńkó. Ó lè bá mi jà o, ó free, torí mi ò àgùdà, mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì Awíkóńkó, ṣùgbọ́n mo fẹ́ràn iṣẹ́ tó ṣe lórí ọ̀rọ̀ Ọọ̀ni Ilé Ifẹ̀ ni mo ṣe tún gbà fún níwọ̀nba tí ń tí nìyẹn. Number one, Awíkóńkó mọ̀ wípé Aláàfin Ọ̀wọ́adé ń bọ̀ lọ́dọ̀ Olówùkúta. Olówùkúta tó invite yẹ, ó nírú invitation tó yẹ kó invite yẹ fún, kì í ṣe irú bẹ̀ yẹn. Níwọ̀n ìgbà tẹ́ Awíkóńkó fúnra ẹ̀ dẹ̀ tí wàá mọ̀ wípé Aláàfin ló ń bọ̀ ńbẹ̀, kí ni conclusion ẹ̀yin méjèèjì kó tó di pálá ẹ̀ Awíkóńkó gbéra lọ́bẹ̀? Irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tí wọ́n bá pè mí wípé Aláàfin invite mi o, màá kọ́kọ́ sọ fẹ́ni tó pè mí yẹn pé kó di ká kọ́kọ́ pè mí kí n gbọ́ ohùn ẹnu wọn ná, kí n confirm ná. Ó yẹ kí Olówu Kúta yẹn, ó yẹ kó ti kọ́kọ́ pa Awíkóńkó, kó sọ fún yín pé mo fẹ́ kí wàhálà tó wà láàrin ìwọ àti Aláàfin, mo fẹ́ settle ẹ̀ fún yín, mo fẹ́ parí ẹ̀ fún yín. Tó bá sọ bẹ́ẹ̀, ìtẹ̀mí máa ṣe ni mo sọ fún yín yẹn. Màá sọ fún kábíyèsí, ṣé ẹ fẹ́ settle matter ni àbí báwo ló ṣe ń lọ? Màá dẹ̀ sọ fún wọn, mi ìkúkú bá kábíyèsí jà, mi ìṣẹ́pè fún. Òótọ́ ni Awíkóńkó ò ṣẹ́pè fún Aláàfin, analysis ló ṣe, ó fi ọ̀rọ̀ ń wé ọ̀rọ̀ ni. Lóòótọ́ òun náà lè bú àgbà, ó lè dàbẹ́ ni kó bu lójú gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ bíbà tó bu nítorí òótọ́ korò. Ẹ ò òótọ́ ó korò, ṣùgbọ́n tó bá ṣe èmi, màá sọ fún kábíyèsí Olówu Kúta pé bàbá arọ́bàfin lọ́ba ń pa o, òpè nílẹ̀ máa ń pè ní Ṣọlá ni. Ẹ lè pè mí kí n sọ pé rárá, ṣùgbọ́n kí ni preparation, kí ni ìpinnu? Ṣé Aláàfin fúnra ẹ̀ ló sọ pé òun fẹ́ rí mi? Máa béèrè ṣáá. Then kí ni security fún mi? Mi ò lè ṣe iṣẹ́. Ṣé mo pé mi ò ṣe ìdásí mẹ́ta iṣẹ́ táwíkóńkó ṣe lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, èmi ò ṣe ìdásí mẹ́ta ẹ̀. Yorùbá Nation mi lè ní gbájúmọ́, Oòduà Nation mi. Ṣùgbọ́n òun tó ti ṣiṣẹ́, tó mọ̀ pé àwọn tó sọ ó ti mú kọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ bínú, ó mọ̀ pé kò síbi tí Aláàfin bá wà pẹ̀lú àwọn táláàfin kó rìn, ó yẹ kó lè mọ̀ pé kò sí magic tí wàá ṣe, wọ́n á rẹ́ni tákìkà bọ̀ ẹ́ lójú níbẹ̀, kò sí magic ẹ̀. You should have asked for security. Bàbá, ṣe security tó dájú wà? Ó yẹ kó o mọ̀. Èmi bí mo ṣe kéré mọ̀ yìí, kò possible kán ní Ọ̀ní Aláàfin bọ̀ níbì kan, mo dẹ̀ fẹ́ lọ bẹ̀, tàbí irú Abdulrasheed Tẹlú Olúwo kán ló ń bọ̀, tèmi fojoojúmọ́ ń bú, tí mo sọ pé tí n bá rí màá bú, tí mo dẹ̀ sì dúró sórí ẹ̀. Tí wọ́n bá pè mí pé Olúwo ń bọ̀ níbì kan o, wọ́n dẹ̀ fẹ́ kí n wá bẹ̀, màá béèrè ọ̀rọ̀, torí mi lè débẹ̀ kí n jẹ́ kán fi kankan nà mí, mi dẹ̀ lè jẹ́ kí anybody kan nà mí jẹ lásán, a máa dùn mí kankan nà mí jẹ bẹ́ẹ̀, orí ọ̀tá mi lè dàrú. So màá béèrè ọ̀rọ̀. Ẹni tẹ́ ẹ sọ igbó ń bọ̀ níbi kan, tẹ́ wá ní kí n máa bọ̀, iṣẹ́ máa bá ṣe rí, kí ni security? Wọn gbọ́dọ̀ fọwọ́ kàn mí bẹ́ẹ̀ o. Màá béèrè, màá sọ. Tí wọ́n bá fọwọ́ kàn mí, ẹni tó invite mi lọ bẹ̀, ó kẹrin, ó dáràn, ó rògo, torí agreement is agreement. You cannot call me for a peaceful event ipe nǹkan tá a fẹ́ ṣe yìí o, nǹkan àlàáfíà là ń fẹ́ o, kẹ wá pè mí débẹ̀, kí wọ́n máa mú less, kí wọ́n máa harass mi. No, I will not take it. Ẹ wo bọ́n ṣe ṣe s'Awíkóńkó. Mo wo fídíò yẹn, ìbànújẹ́ bọ́kàn mi pé what is this? Kò sí nǹkan tó bà ọkàn mi jẹ́ ju pé Awíkóńkó lọ bẹ̀ ló bà ọkàn mi jẹ́. Kì í ṣètò pé wọ́n ti ẹ̀ na Awíkóńkó rárá rárá, kí ló lọ ṣe? Ṣùgbọ́n ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Òun náà sọ̀rọ̀, ó ní kábíyèsí ló invite òun, kò dẹ̀ sí nǹkan tí kábíyèsí ṣe tí ò kì í pe òun sí. Gbogbo àná ọ̀la láwọn ọba tá a jó ní tìjú ẹ̀. Ọmọlúkà, bí mo ṣe wà mọ́ láwọn ọba tó jẹ́ pé bọ́n bá pè mí lóru ọ̀gànjọ́, máa jẹ́ wọn, tó jẹ́ pé gbogbo ìgbésẹ̀ mi, Nínú wọn máa ń dùn sí náà, máa ń pè mí Ọmọlúkà, inú mi dùn sí tó ń ṣe. Wọ́n bá ṣe ẹ lọ, wọ́n wà dáadáa. Tó fi dórílẹ̀-èdè Bẹ̀nẹ̀, àìmọye ààfin tó jẹ́ pé tí n bá dórílẹ̀-èdè Bẹ̀nẹ̀ lénìí, mi ò ní kanlẹ̀kùn kí n tó wọnú ààfin yẹn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, oore ọ̀fẹ́ Ọlọ́run ni o. Ṣùgbọ́n máa béèrè ọ̀rọ̀ tí a bá rí in tí wọ́n wá ṣe lọ́jọ́ náà is enough láti prove fún yín pé àti kábíyèsí tó dé o. Ẹ jẹ́ kí n sọ tán fún yín o, possibility wà tí mo dẹ̀ mọ̀ wípé kábíyèsí Aláàfin ó máa mọ̀ wípé Awíkòkó ń bọ̀ níbẹ̀. Ó dá mi lójú pé ó máa mọ̀, torí olóògùn máa sọ fún un. Tí ẹ bá gbọ́ fídíò, ẹ bá wo fídíò yẹn, ká má gbà mí ní copyright, mi ṣe fẹ́ lò ó. Tí ẹ bá wo fídíò yẹn, tí ẹ gbọ́ nǹkan tí Aláàfin sọ, that is to tell you pé ó ti mọ Awíkóńkó, ó dẹ̀ ti lérí ẹ̀. Ó mọ Awíkóńkó, ó dẹ̀ ti lérí pé ọjọ́ kan lọ́jọ́ kan tọ́wọ́ mi máa tẹ̀. Tòró sọnù statement pé òun ti mọ Awíkóńkó, ó ti ṣe díẹ̀. Ó ti sọ nínú ọ̀rọ̀ yẹn, ó lóun ti mọ ló ṣe díẹ̀. Ó ní kódà tó bá sọ̀rọ̀ ńgbà mí olódìdí ọjọ́ bíi 3, lóun lè má lè sùn. Ló máa wúra wọn pé sóun lòun burú tó yìí. Kábíyèsí, ẹ̀ burú, ẹ̀ fọgbọ́n rìnrìn àjò yín ni. Ìrìn àjò lásán ó yàtọ̀ sí ìrìn àjò ọba, ó yàtọ̀ sí ìrìn àjò àpèrè. Ẹ pín ètò yẹn kó dọ̀dọ̀ kábíyèsí Ọ̀wọ́adé pé ntọ́mọlúkà sọ rèé wípé o ẹ burú, kábíyèsí Ọ̀wọ́adé, ẹ burú rárá rárá. Ìrí tí mo rí ìrè yín léèyàn tó burú, ṣùgbọ́n ẹ fọgbọ́n ẹ fi rìnrìn àjò yín. Ẹ ní àwọn tẹ́ ẹ kó sọ̀rọ̀ di ara yín, wọn ò ń ṣe ẹni tó fẹ́ yín fẹ́ rere. Tó bá jẹ́ good adviser, wọ́n á advice pé kábíyèsí, kí n tán bá fi ń ṣe yín báyìí máa fi rẹ́ra for main time. At least ẹ tiẹ̀ ti dórí oyè, kẹ́ ẹ ti lóṣù 6, kẹ́ ẹ ti lọ ọdún kan, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní di pé ẹ̀ ń ṣó àwọn ọwọ́ kan. Ẹ̀yin fúnra ara yín mọ̀ ìpa Awíkókó ń bọ̀ mẹ́. Kò sí kan tó ní kẹ́ ẹ má ti sọ fún gbogbo àwọn dòǹgárì yín wípé Awíkókó, bó jẹ́ CSO ogun oyin lẹ sọ fún, ẹ sọ fún, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan Awíkókó tó bá débí o. Mo mọ̀ pé gbogbo yín ló ń bínú, but anybody ò gbọ́dọ̀ fọwọ́ kàn o. Máa sọ fún wọn tó bá tèmi ní kábíyèsí Ọ̀wọ́adé. Now wọ́n ṣàwíkókó bọ́n ṣe fẹ́. Gbogbo wa lọmọ káàárọ̀ òjíire, agbọ́n dáadáa, ọpọlọ wà lórí wa. Mo lè tí n bá fẹ́ kán lu èèyàn tí mo dẹ̀ fẹ́ pretend, èmi ni màá tún máa ṣe bẹ́ẹ̀ ni pé bóyá kíní kan o, báyìí ni o, màá tún máa dọ́gbọ́n bẹ́ẹ̀, màá máa ṣe bẹ́ẹ̀, màá máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́n ṣe nà yẹn, inú mi ń dùn. Màá sọ fáwọn kan bẹ́ẹ̀ lọ́rùn, ṣùgbọ́n ìmọ̀ máa sọ pé ẹ má fọwọ́ kàn án. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ní ti tòótọ́ àti tòdodo, ní ti títí òtítọ́ àti òdodo, ẹ sọ fún yín pé ẹ má fi ọwọ́ kan Awíkóńkó, ẹ fi í lẹ̀. Tẹ́ bá gbọ́ audio tí bàbá Ọ̀yọ́túnjí yẹn sọ, bàbá ọba Ọ̀yọ́túnjí tó sọ audio tó jáde nígbà tí Sokoti ní interview ẹ̀, ó sọ wípé nígbà tí wọ́n na òun, ó ní kábíyèsí rí wọn, ó ló rí wọn bí wọ́n ṣe ń na òun. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ipò ọ̀wọ̀, ipò iyì, ipò ẹ̀yẹ ní ipò ọba. Mo sọ pé ipò ọba mi tí wàá sọ pé láàfin, ẹ̀yin fúnra yín lẹ̀ ń fà á, tẹ́ jẹ́ káwọn èèyàn ń fà yín lẹ́pọ̀n tó fi ń fà yín lọ́mú. Tá a bá ń sọ pé Ọ̀yọ́, Ọ̀yọ́ ò kì í ṣèlú yẹpẹrẹ, Ọ̀yọ́ ò kì í ṣèlú kékeré tó yẹ ká kó yẹn kéré. Ẹ̀yin lẹ́fà tí wọ́n bá pọ́nyàn lé pé èèyàn ńlá lẹ́ni tí wọ́n buyì fún, ó yẹ kóun náà reciprocate ẹ̀. Àwọn tó ń fún ẹ níyì, tó ń fún ẹ lọ́wọ́, wàá fún àwọn náà, wàá buyì fún wọn padà, wàá respect wọn, wàá show ẹ pé o mọ rírì ọ̀wọ̀ tán fún ẹ, wàá show ẹ. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Nígbà tí incident yẹn tó ṣẹlẹ̀, gbogbo bá Awíkóńkó ṣe wọnú ibẹ̀ yẹn tó ṣe bẹ̀, mo mọ̀ yín pé ṣe l'Awíkóńkó mọ̀ ọ́ mọ̀ dọ̀bálẹ̀ bẹ̀ ká má bàa ṣe léṣe kó tó lọ. Táwíkóńkó bá lu agídí tó ní òun ò ní dọ̀bálẹ̀ kóun bẹ̀ níbẹ̀ yẹn, ó ṣeé ṣe kó má fara re délé tàbí kó délé kú, torí wọ́n á nà ní nǹkan. Ó dájú ṣáni. So for that reason, mo rò ó ní pé no, kì í ṣe káwíkóńkó òun kúkú bá mi sọ̀rọ̀, but mo rò ó pé bó ṣe dọ̀bálẹ̀ yẹn Kò sí nǹkan tó burú nínú ẹ̀, torí tó bá fagídí sí pé òun ò ní dọ̀ ọ́, wọ́n á bẹ́ orí ẹ̀ tàbí kan fi nǹkan burúkú ṣe. Ó better bó ṣe dọ̀bálẹ̀ yẹn tó sọ̀rọ̀ àgbà fún wọn. In tó wá mú mi sọ̀rọ̀, Aláàfin wá sọ̀rọ̀ torí Awíkonko béèrè question lọ́wọ́ ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rìn, ìbẹ̀rù náà ni ò jẹ́ káwíkókó lè béèrè ìbéèrè tó yẹ kó béèrè o. Ṣùgbọ́n for the fact kó pèpè kó pàpà béèrè pé kí ló dé tẹ̀ tí ìlọ́dọ̀ Aláàfin ṣe máa débẹ̀, mo gbóṣùbà fún Awíkonko pé ọkùnrin ni. Mo gbé òṣùbà fún pẹ̀lú nǹkan tó surround ẹ̀ at that moment. Mo gbé òṣùbà fún tó sì fi lè béèrè. Now, kẹ́ni sùúrù fún mi, kẹ́ gbọ́ mi. Àwọn ìbéèrè tó yẹ kó béèrè, ṣùgbọ́n tó jẹ́ pé kò tiẹ̀ ní àǹfààní àti lè béèrè, ọ̀ tó bá béèrè tó lè dogun níbẹ̀ ni o, torí wọn ò ṣetán láti gbọ́ ara wọn kò òtítọ́. Òun ni wípé kí ló dé tó fi jẹ́ wípé ààrẹ ní kábíyèsí Aláàfin ló kọ́kọ́ dọ̀ sọ́dọ̀ ẹ̀? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn tó gbógun ti ìran yín, kí ló dé tó fi jẹ́ àwọn lẹ kọ́kọ́ gbéra lọ́dọ̀ ẹ̀? Tàbí kábíyèsí Ọ̀wọ́adé ò rí in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Tàbí etí wọn ò là ní kò mọ tó ń ṣẹlẹ̀ ní? Kò rí gbogbo bí Fúlàní ṣe ń attack wa? Kò rí gbogbo bí Fúlàní ṣe ń jíyàn gbé? Kábíyèsí Ọ̀wọ́adé Aláàfin kò rí gbogbo bí wọ́n ṣe ń pààyàn ní Ìbàràpá, ní Ìgàngán? Kábíyèsí ò rí gbogbo ẹ̀? Gbogbo bí Fúlàní ṣe ń lérí ní gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ tẹ́ ẹ claim báyìí lọ lórí fún gbogbo wọn, àwọn tó ń attack wọn, kábíyèsí ẹ̀ mọ̀ rí o, ẹ̀ rí? Kí ló dé tó jẹ́ ọ̀dọ̀ ọba wọn gangan gangan tó tún fẹnu wọn ẹnu ẹ̀ sọ jáde pé òun ló ní ilẹ̀ bàbá ńlá bàbá àwọn, Allah ló jogún ilẹ̀ náà fún wọn, ìyẹn ilẹ̀ Yorùbá yìí, àwọn dẹ̀ máa gbà á? Wọ́n sọ ọ́, sọ́tàn tó wà ń bẹ̀ yìí sọ, gbogbo yín lẹ gbọ́ lọ́jọ́ kìíní ọ̀nà yìí pé Fúlàní ìṣe Nàìjíríà, pé ibi tó bá wù wọ́n ni wọ́n lè lọ, ilẹ̀ tó bá wù wọ́n ni wọ́n lè tẹ̀, ẹnikẹ́ni ò lè lé Fúlàní lórí ilẹ̀ ní Nàìjíríà yìí. Ó sọ alá ẹ̀ sọ́tàn tó wà ń bẹ̀. Kí ló dé tó jẹ́ ẹrú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn lẹ kọ́kọ́ gbéra lọ bá? Ká tún wá mú yẹn kúrò. Kí ló dé tí Aláàfin yan Ọọ̀ni Ilé Ifẹ̀ tó yan ní pọ̀sí, tó jẹ́ àwọn ọba kéékèèké ló kọ́kọ́ lọ ọ̀dọ̀ ẹ̀ tó fi Ọọ̀ni lẹ̀? Mo sọ̀rọ̀ yìí, ẹnìkan ní bóyá ó fẹ́ fi ṣe egún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ó lójú irú ẹ̀ o, tó bá sọ pé egun ńlá ń gbẹ̀yìn ìgbàlẹ̀, ó lójú o, ó lójú irú event bẹ́ẹ̀, kì í ṣe irú bí tá à ń sọ yìí. Ọmọ tó bá ṣoríire, tó yàn tó yanjú, ní tó yẹ kó kọ́kọ́ ṣe ni pé kó lọ bá bàbá tó bí, kó lọ dúpẹ́ tí bàbá yẹn bá wà láyé. Nígbà tí Anthony Joshua first belt winning tó kọ́kọ́ ní, bó ṣe ń gbà bí eléyìí, ọ̀dọ̀ bàbá tó bí, mo wo fídíò òun dáadáa, ọ̀dọ̀ bàbá ẹ̀ ló kọ́kọ́ gbà lọ. Ó dọ̀bálẹ̀ síwájú bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gbé belt yẹn fún mo wò. That is to show appreciation pé, ah, bàbá mi o, mo mọ rírì yín o. Kò ṣe gbé belt yẹn lọ sọ́dọ̀ àwọn fans yẹn, ó ní mánéjà náà. Kò ṣe gbé belt yẹn lọ ọ̀dọ̀ mánéjà ẹ̀, kò ṣe gbé lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, kò ṣe gbé lọ bá referee tàbí kó gbé lọ bá gómìnà UK. Kí ló dé tó jẹ́ bàbá tó bí ló gbé lọ bá? Torí pé kí ló mọ rírì ibi tó ti jáde ni. Immediately after that, àwọn subsequent winning tó padà máa tún ní, ẹ mọ̀ pé winning yẹn ga jura lọ. Ìgbà tó máa ní heavyweight champion tó jẹ́ olórí pàbàmbarì, bó ṣe gbà, kí ló ṣe? Ó wá sí Nàìjíríà direct, ilẹ̀ bàbá ẹ̀, tòró rántí pé ilé kòkó ń dàgbé, ilé lòun ti bí lòun ti jáde, inú kòkò dúdú lòun ti jáde, inú ilé yẹn ló wá. Kò gbé belt yẹn, kò gbé fún prime minister UK, ó gbé wá sí Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó gbé lọ bá náà wọ́n fọ́nbù, síbẹ̀síbẹ̀ ilẹ̀ bàbá ẹ̀ ló wá. Nígbà tí Ọọ̀ni Aláàfin tó ṣe tán, the first person tó yẹ kó kọ́kọ́ lọ bá is Ọọ̀ni Ilé Ifẹ̀. Èmi ni ti yín tòótọ́ ẹranko. Ó ti sọ ọ́ lòun máa wá sọ́dọ̀ Ọọ̀ni, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Tó bá máa wá, Ìyẹn tó bá mọ ìrí tèmi rí pẹ̀lú tó sọ, mi ò rí any sign yí pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó máa lọ sọ́dọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹ lọ kọ sílẹ̀, mi ò rí any sign tó máa lọ. Òótọ́ mo sọ fún yín yẹn. Ṣùgbọ́n tó bá ṣeé ṣe tó wá tún lọ, ẹ̀já bẹ Ọlọ́run kó lè compose. Kò tí ẹ̀ ní ṣeé ṣe torí wàhálà máa wà. Gbogbo tí wọ́n ń sọ, gbogbo ìṣe wọn, kó má lọ dá wàhálà rẹ̀ lọ́yọ̀ọ́ ní ààfin Ọọ̀ni Ilé Ifẹ̀, torí àwọn Ifẹ̀ náà ò ní fẹ́ gbàgbàkúgbà yẹn láàyè, kó má lọ dá wàhálà rẹ̀. Tó ẹni tó bá wọ Ọọ̀ni á mọ̀ pé Ọọ̀ni is a peaceful man. I'm very sure of that, pé ó lè ó máa control àwọn èèyàn pé ẹ gbọ́dọ̀ bá anybody jà tó bá wá láti Ifẹ̀, ẹ látọ̀yọ́ o, ẹ gbọ́dọ̀ bá wọn jà. Ọọ̀ni lè ṣe bẹ́ẹ̀ ni, is a peaceful man. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ fún mi, ẹ má rò pé mi ò mọ tí mò ń sọ o, mo mọ tí mò ń sọ. Ẹnìkan ní àtọ̀ní àti Aláàfin kò sínú wọn tó wúlò fún Yorùbá. Gbogbo wa la mọ̀ yín pé iṣẹ́ wọn kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ìyẹn ò sọ pé ká lóòótọ́ ká máa sọ. Mo dẹ̀ tí máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà yìí pé a lè yọ ọ̀rọ̀ ọba kúrò nínú ìrìnàjò wa, torí ẹ̀yin kan sọ pé tá a bá gborílẹ̀-èdè wa, àfẹ́ ọba mọ́, àṣe ẹ kò ṣeé ṣe o. Ẹ fẹ́ ọba. Ọba ìtàn pè ní ọba is part of our history. Gbogbo ọmọ káàárọ̀ òjíire pátá lọ́ba. Mo ti sọ́rí lọ́pọ̀lọpọ̀ ìgbà fún yín. Olúwatóyìn, you know nothing. Ìwọ náà you know nothing now. Àbẹ́ ẹ̀gbọ́n bí mo ṣe kà á ni, you know nothing. Òmùgọ̀ ìdìrín dírógbó. Gbogbo ìran ọmọ káàárọ̀ òjíire ní ìran ọba, kò sí pátá. It is in our lineage. Ẹ̀yin tẹ́ bá gbà pé ẹjọ́ ọmọ Oòduà, ìran ọmọ ọba nìyí. Ẹ̀yin tẹ́ bá gbà ipe ẹ ti wà ní Ifẹ̀ kó tó di pé Oòduà dé, ìran ọmọ ọba nìyí. Torí gbogbo àwọn àgbààgbà tó ń ṣe Ifẹ̀, ìran wọn ló tẹ ìran Yorùbá ló dé tí dèní eléni ni wọ́n dá ilẹ̀ yìí sílẹ̀. Ìbá ṣe ìran Ọbàtálá, ìbá ṣe ìran tó jáde láti ìdílé Ọ̀rànfẹ̀, ìbá ṣe ìdílé ọba Mọ̀kín Ọ̀sán Gangan, ìbá ṣe ìdílé Olúgbòmẹkùn àbíbálẹ̀ ṣe ń pè é, gbogbo ẹ̀ pátápátápátá ìran ọba ni wọ́n. Wàá ṣáà jáde nìkan nínú ìdílé yẹn, wàá jáde nínú ìkan nínú ìdílé tá à ń sọ yìí, ìran ọba nìyí. Kí ni mo fẹ́ mú jáde? Kò sí bó ṣe máa rí, a lè sọ ìparí Yorùbá, a lè sọ ìtàn Yorùbá ká yọ ọ̀rọ̀ ọba kúrò. Náà kí wá padà sórí ọ̀rọ̀ mi, ẹ̀yin èèyàn wa nílùú Ọ̀yọ́, mo wá rawọ́ ẹ̀bẹ̀ sí yín lẹ́ẹ̀kan sí. Tí bá ní mo rawọ́ ẹ̀bẹ̀, go and learn from Yorùbá Wuyi, she have wisdom than you. Ọlọ́run ò pín dọ́gba, ó lè ní wisdom jù mí lọ, but there is 100% assurance that I am more knowledgeable and wiser than you. Tóyìn Olúwatóyìn, Yorùbá Wuyi lè ní jù, ó ní wisdom jù mí lọ, no doubt, mo gbà fún, ṣùgbọ́n èmi ní ju ìwọ lọ. Ọlọ́run ò pín dọ́gba, so go and go lọ jádànù, kó já sínú gọ́tà. Mo fi eléyìí ń pàrọwà. Kò sí tó dùn pé ká fi ìṣọ̀kan ká fi rìnrìn àjò wa. Ẹ wá wọn tí gbogbo wa ń drag náà. Message kún orí fóònù mi ní bám. Ọmọlúkà, má jẹ́ ń gbọ́ Yorùbá Nation lẹ́nu ẹ mọ́ o. Mi ì ṣe Yorùbá Nation mọ́ ń dèmí o. Different kinds of people, different kinds of controversies lóríṣiríṣi. Mi ò ṣe mọ́, mi ò ṣe èmi kíní ni mò ń ṣe sí o, Oòduà Nation kíní kan. Sẹ́yìn rò pé inú tèmi náà dùn ni? Kì í ṣe pé inú tèmi náà dùn bí gbogbo ẹ ṣe rí. Àdúrà tí mò ń gbà, tẹ́ ẹ bá mọ̀ lẹ́nìí, mò ń sọ, mo fi àwọn alálẹ̀ mo fi búra fún yín. Kó tó di pé Aláàfin jẹ ni mo ti ń fi tinú tọkàn mi gbàdúrà pé ìwọ Ọlọ́run, ọba tó bá máa jẹ, ìṣepọ̀ ìbárẹ́ tó máa dán mọ́rán jẹ́ kó wáyé láàárín òun àti Aláàfin tuntun, láàárín Aláàfin tuntun àti Ọọ̀ni Ilé Ifẹ̀. Mo ti ń bẹ Ọlọ́run. Ìyẹn ló mú mi tako eléyìí tán láwọn Sókótó fẹ́ fún wa nígbà yẹn, ló mú mi bá wọn tako. Mo ṣe campaign against ẹ̀.
Àfẹ́ gbogbo yín lẹ wo fídíò òun. Thank you, Kola Adams, God bless you. Mo ṣe campaign tako Lukman Gbadegẹṣin, mo náà fẹ́ anything tó bá ta mọ́ Sultan, tó ta mọ́ Emirate, we don't want them. Èèyàn kì í fi ọ̀tá ẹ̀ ń ṣọ̀rẹ́, ọ̀tá ìṣọ̀tá, ọ̀rẹ́ ìṣọ̀rẹ́. Bọ̀dẹ̀ yẹn wá wò wọ́n ní ọ̀rẹ́ mi tó wá tún bọ̀ tá mi ṣọ̀rẹ́, ṣó tún yẹ kí n rí bí ọ̀rẹ́ ni? The best thing ni pé kí n sún sẹ́yìn fáwọn méjèèjì o, kí n kúkú mọ̀ pé ọ̀tá di méjì o. Olórin yẹn orí ẹ̀ pé dànù. Ẹ mọ̀ pọ̀ tá a wà làwọn yìí, ẹ lọ ń bá wọn ṣọ̀rẹ́. Tàbí o ṣàìmọ̀ pé ẹ fẹ́ ṣèṣe ọ̀tá náà nìyẹn, ká kúkú sún sẹ́yìn fún àwọn méjèèjì. Ṣùgbọ́n second chance wà. Kábíyèsí Aláàfin, mo tún padà sórí ọ̀rọ̀ mi, mi ò rí yín léèyàn burúkú gẹ́gẹ́ bí statement tó jáde lẹ́nu yín pé ẹ wòra yẹn wá rò pé ṣé bẹ́ẹ̀ ṣe burú rèé. Èmi ò gbàgbọ́ pé ẹ burú, kábíyèsí. Àwọn adviser tó dáa lẹ̀ ní. Yorùbá ní téèyàn bá torí epo jẹṣu, èèyàn máa torí iṣu jẹpo. Tẹ́ ẹ̀ bá torí ìran ọmọ Yorùbá, for peace of Yorùbá, tẹ́ ẹ̀ bá torí ẹ̀ tàbí torí tara yín, ẹ torí Yorùbá ṣe. Kí nǹkan tí ẹ gbà ẹ pé mo fẹ́ fi anything rẹ́ra for now, torí Yorùbá, fún àlàáfíà Yorùbá kó jọba. Orin ìlú mi ó ní àwa wá ọmọ lọ́ka, àwa wá ọmọ lọ́ka, èbúbú wo bá bú mi bú mi o, wo bá bú mi bú mi o, èbúbú màá so, àwa wá ọmọ lọ́ka. Tó o bá bú mi dọ̀la, mi ò ní dá ẹ lóhùn torí èbúbú èébú ò kì í so. Kábíyèsí, èébú ò lè ta mọ́ yín lára, kò ń lẹ̀ mọ́ yàn lára. Ẹ̀bẹ̀ lábẹ́ yín, allow peace to reign. Kò ì pẹ́ jù, ẹ correct ibi tí mistake yẹn ti wá so there can be peace between Ọ̀yọ́ and Ifẹ̀. Tí ibi méjèèjì yẹn ò bá ti ní peace, tálàfíà òjọba, à ń tara wa nílẹ̀ Yorùbá ni mo sì ń sọ. And that is the reason tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wo fídíò mi tán ṣe bínú sí mi pé Ọmọlúkà, gbàgbé àwọn ọba sẹ́ẹ̀, ẹ jẹ́ ká write wọn off, ká jàjà òmìnira wa. Ṣèbí France lọ́ba tẹ́lẹ̀, wọ́n jàjà òmìnira wọn, kàn sùn ọba wọn ní àwọn onídìí ọba mọ́, kò dẹ̀ sọ́ba mọ́ ńbẹ̀. Germany ń jọba tẹ́lẹ̀, wọ́n kàn sùn ọba, wọn ò jọba mọ́ ńbẹ̀. So what are we talking? Àwa náà lè kàn sùn ọba. Thank you jàre, the great Friday Akapo. Ẹ fi Tóyìn ilẹ̀, ẹ jẹ́ kó máa wòran, ó kẹ́kọ̀ọ́. Ẹ ó ti sọ pé kò sí wisdom níbí, ẹ jẹ́ kó kẹ́kọ̀ọ́ díẹ̀ so that a lè mú ẹ̀kọ́ yẹn lọ kó compare. Gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnu mọ́ lọ, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. A lè ṣe tí ẹ̀yin ọba méjèèjì, ìgbàgbọ́ mi ní pé tẹ́ ẹ bá fi ìmọ̀ yín ṣọ̀kan, ó rọrùn fún Yorùbá láti bọ́ nínú ìgbèkùn. Imagine kẹ́yìn méjèèjì jọ agree, kẹjọ foríkorí, kẹ́ fi inú konú, kẹ́ fi kùn lukùn, kẹ́ dẹ̀ jọ agree pé this is what we want to do in Yorùbá, and that will be the final. Wàláì tàláì, final nìyẹn, kò ní sí wọ́n ní wọ́n níbẹ̀. Ẹ̀rù pípa tó ń pa ọmọ Yorùbá lójoojúmọ́, ẹ̀rù jíjí pé tí wọ́n ń gbé àwọn ọmọ Yorùbá, tí wọ́n ń jí wọn gbé ní gbogbo ìgbà. Ẹ jẹ́ káàánú àwọn ọmọ káàárọ̀ ojíire ó ṣe yín. Ẹ̀rù tipátipá tí wọ́n fi bá àwọn obìnrin wa sùn nínú igbó níbi tán ti lọ ọ̀sùn, tán ti ṣiṣẹ́ oko pé kán lè jẹ́ kébi má pa wọ́n, kíyà má pa wọ́n. Ẹ wò ó, ẹ̀rù gbogbo eléyìí. Òwe Yorùbá sọ yìí pé ibi tí kò erin méjì bá ti jà, koríko ibẹ̀ ló fara ń fa. Ẹrù àròjinlẹ̀, kábíyèsí Aláàfin, ẹ wá sọba lórí ẹranko, ẹ wá sọba lórí igi. Lóòótọ́ ọba ba lórí gbogbo everything o, ṣùgbọ́n ẹ lè pe igi kígi jẹ́ yín o, kábíyèsí. Ẹ lè pe ẹja nínú omi kó jẹ́ yín o. Ẹ lè pe ẹja nínú omi kó jẹ́ yín.
Kódà ẹ lè pe ẹranko nú gbókó jẹ́ ẹni o, kábíyèsí. Èèyàn lẹ máa pè kẹ́ ẹ máa rán ta lọ bá yín pe ẹja wá. Èèyàn lẹ máa pè kẹ́ ẹ máa rán ta lọ bá yín pe ẹranko wá. Èèyàn lẹ máa pè kẹ́ ẹ máa rán ta lọ bá yín pe igi wá o, kábíyèsí. Ẹ lè pe gbogbo ní tá a sọ yìí kí wọ́n jẹ́ èèyàn lẹ máa pè tó máa lọ ṣiṣẹ́ yẹn fún yín. Ìyẹn náà sọ pé ọba bá lórí ohun gbogbo tọ́ ni, ṣùgbọ́n èèyàn lọ́ba bá lórí ẹ̀ jù. Àwọn èèyàn tẹ́lẹ̀ tẹ́ bá lórí ẹ̀, kábíyèsí, kí ló wá dé tó jẹ́ pé gbogbo wọn ní Fúlàní ń pa? Ẹ̀dẹ̀ sọjú pé ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀rí kankan. Ẹ dórí àlééfà báyìí, kò tí ì pósù 2, ìjà lọ́tún, ìjà lósì. Mo fi gbogbo tí mo ní láyé búra, kábíyèsí, tó bá ṣe mí lẹ àádọ́gba ọ̀tún wọn bí wa nílé kan o. Tó bá ṣe èmi, wà láì tàláì súnmọ́ mi láì lọ sí làwà, kò tí ì sí ẹni tá gbọ́ ìjà mi. Kódà tí bá ní lọ́kàn àti ìjà, màá rọra fi mọ́ra pé jẹ́ kàlàáfíà àti ẹ̀jọba ná, ká má rí tèmi dìmú pé ọba tó ṣẹ̀ṣẹ̀ dé. Kábíyèsí, tí a bá fẹ́ gbòtítọ́, ìdí tọ́pọ̀lọpọ̀ ò ṣe fẹ́ràn yín ni pé wọ́n wò ó pé ẹ gbéraga, torí ẹ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ̀jẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe fracas, ẹ ti bẹ̀rẹ̀ ìjà. Ó lọ́pọ̀lọpọ̀ ò ṣe gbá ti yín nílẹ̀ Yorùbá lè ní òótọ́ lẹ gbọ́ lè ní. Àwọn tó máa yín rí òní jẹ́ sòótọ́ fún yín. Àmọ̀rírì tán pè lọ́ba o, àdè lè rọ́bà fún. Òtítọ́ làwa ń sọ, torí àlọ́pọ̀ síjà ti dọ́dọ̀ yín. Babalá fẹ́ débẹ̀, wọ́n á tún fi lúlù, wọ́n á fi tẹ́ wa lọ́rùn bọ́n ṣe lu Awíkonko. Èmi ò dẹ̀ ready láti wá. So bàbá, ìdí tọ́pọ̀lọpọ̀ ò ṣe gbá ti yín kò jù bẹ́ẹ̀ lọ. Ọba tó ṣẹ̀ dé kẹ́, ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ ló ṣe bí eléyìí, ló ṣe bí eléyìí. That is how people is. Wọ́n ti gbọ́, ẹ̀yin lẹ́dẹ̀ fi àyè yẹn lẹ̀ tẹ̀jẹ́ kí ẹ̀ wáyé. Immediately tí incident yẹn ti fẹ́ máa ṣe ló yẹ kẹ́ ẹ ti correct ẹ̀ níbẹ̀. Thank you, my comrade ọmọ ṣe bí mi o. God bless you. Thank you always. Immediately ní ọjọ́ ìwúyè gan, ó yẹ kẹ́ ẹ tún correct wọn. Tí wọn ò bá dárúkọ Ọ̀ọ̀ni, tí wọn ò ṣí ẹ̀tọ́, ó yẹ kẹ́yìn fúnra yín gbé microphone kẹ́ ẹ fi Ọ̀ọ̀ni kẹ́ gbà sọ̀rọ̀. Kò sẹ́ni tá mú yín tá sọ pé kí ló dé tó ṣe bẹ́ẹ̀ sí. That means pé intentionally lẹ̀ ṣe fẹ́ kí wọ́n acknowledge bàbá yẹn, lẹ́ṣẹ̀ fi wọ́n pé tí ìjà bá wà kó tó di pé ẹ jọba. Níjọ́ tẹ́ ti di ọba yẹn, ti di èèyàn míì. Kábíyèsí, ẹ mọ̀ nẹ́ àwọn tó ń tẹ̀lé yóò jẹ́ sọ fún yín sẹ́ẹ̀. Tá bá pè èèyàn lọ́ba, ó ti di ara ọ̀tọ̀. Kí ló ṣe ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok? Ẹ fún mi ní like, kí ló ń ṣẹlẹ̀? 20 20 viewers, kí má lè rí 1,000 like lọ́wọ́ yín. Ah, this is very bad. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ fún mi ní gift, ẹ tún fún mi ní like. Ẹ mi ìfẹ́ o, ẹ má jàjà o. Súnmọ́ mi ń fún ẹ kùkù. So kábíyèsí, ẹ pẹ́ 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 bí pẹ́pẹ́ tí í pẹ́ o. Àtúnṣe sì wà o, ẹ sì lè ṣàtúnṣe. Kò sí tí gbogbo ẹnu táwa yìí fi ń sọ̀rọ̀ yìí, táwí kóńkó dẹ̀rò pé ó ń bú yín tó fi sọ̀rọ̀, ẹnu yẹn náà la tó máa fi ṣàtúnṣe o, kábíyèsí o, pé ọba Ọ̀wọ́adé Akeem Ọ̀wọ́adé Abímbọ́lá, ọba tó dá, ọba tó dá àdùn gbogbo ilẹ̀ Yorùbá, ẹnu iná la tó máa fi sọ. Ṣebí Yorùbá ni wọ́n lẹ́nu tó fi pàdé gún náà tó fi sọ pàdé Ògún mọ́. Àwa la sọ pàdé Ògún báyìí o, torí ìdarí tí ìdarí yẹn tó bá wá ṣe àyípadà sí tán jẹ́ kó gún régé, á tún jáde á sọ pé adé ti gún o, adé ti gún, ó ti gún régé. Ẹ jẹ́ ká sòtítọ́ síbi tó títọ́ wà. Gbogbo ẹ̀yin ọba tí Aláàfin wá sọ̀dọ̀ ẹ̀, gbogbo yín pátá lẹ mọ̀ yín pé kò tọ́nà kó jọ̀dọ̀ yín ló yẹ kó kọ́kọ́ wá. Ibi tó yẹ kó kọ́kọ́ lọ, gbogbo yín lẹ mọ̀ yín pé ibi báyìí ló yẹ kó kọ́kọ́ lọ. Ẹ jẹ́ ká sòótọ́ síbi tó títọ́ wà. Thank you so much, my comrade. Ẹ ṣé, thank you for the gift. Thank you so much. So, èmi wá ń sọ eléyìí ní kábíyèsí mi, ẹ jẹ́ kí àlàáfíà jọba, kò ì pẹ́ jù. Let there be peace. Kò possible kẹ́ ẹ jáde sọ̀rọ̀ pé gbogbo àwọn tó ọmọ yín tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò yẹ kán sọ, kẹ́ ẹ kọ́sọ̀ wọn pé rárá. Nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ lọ́jọ́ Tawíkóńkó lẹ sọ, àwọn ọmọ yín tó ń sọ̀rọ̀ tí wọ́n ń pe Ọ̀ọ̀ni Ifẹ̀ lẹ́rú, Tí wọ́n ń sọ pé ẹrú ni Ọọ̀ni Ifẹ̀, tí wọ́n ń pè lórúkọ tí ò jẹ́, ẹ̀ kọ́sọ̀ wọn nínú statement tẹ́ sọ lọ́dọ̀ Àwíkòǹkò ọjọ́ náà. Kábíyèsí, ẹ̀ kọ́sọ̀ àwọn tí yí, àwọn tí bílẹ̀ ń rí sọ pé wọ́n gbógun tì yín, wọ́n ń bu yín, wọ́n ń ṣe ẹ̀ lè jẹun ọjọ́ 3. Ọọ̀ni gan, ó ṣeé ṣe kóun gan má lè jẹun ọjọ́ 4 tó bá gbọ́ pé wọ́n pe òun lẹ́rú, bóun ṣe tó yìí òun ẹrú. Kò sẹ́rú nílẹ̀ Yorùbá. Gbogbo everybody nílẹ̀ Yorùbá, ọmọ ọba ni wọ́n. Ẹ jẹ́ òtítọ́ máa ń korò ní. Kò sí ẹrú kan nílẹ̀ Yorùbá. Ọmọ ọkọ, ọmọ ọba ní gbogbo ìran wa. Tó bá pèèyàn ní ọlá ṣe kinní kan, ìran ọba ni. Tó bá pèèyàn ní ọwá ṣe kinní kan, ìran ọba ni. Tó bá pè kinní èèyàn ní ọba ṣe kinní kan, ìran ọba ni. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Enough of this suffering nílẹ̀ Yorùbá. Ìyà tó ń sún wa sẹ́yìn tí ò jẹ́ ká lè lọ wájú, ìyà tó ń jẹ wá tí ò jẹ́ ká lè tẹ̀síwájú. Yorùbá wa ń lọ sẹ́yìn, àwa ń roko lọ ẹ̀yìn. Kàkà ká dàgbà síwájú, ṣe là ń lọ sẹ́yìn, tí là ń lọ sẹ́yìn. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ aṣíwájú, mo ń sọ, mo ń tún sọ, kò sí bí olóṣèlú ṣe lè mọ́lẹ̀, kò lè mọ́lẹ̀ tọ́ba. Kò sí olóṣèlú náà kó jẹ president, kó jọba, kó jẹ president, kó jẹ governor, kó jẹ senator, kò lè mọ ilẹ̀ ká má rí irú ẹ̀rí, kò lè mọ́ tó ọba. Tinubu tó jọ ọmọ Yorùbá tó dẹ̀ wà l'Ábùjá tó ṣe president, bó ṣe jẹ́ president tó yẹ, kò lè sọ fún mi pé òun mọ ilẹ̀ fún àwọn ọba ilẹ̀ Yorùbá. Kódà Èkó gan tó ti bí, kò lè sọ pé òun mọ Èkó yẹn, kò lè sọ pé òun mọ ilẹ̀ tó ọba Èkó. Ọba ló nílẹ̀, ọba ló mọ everything nípa ìlú. Ẹ̀yin lẹ ní ìlú lọ́wọ́. Ìjọba kan gbá ni wọ́n kàn sọ fún mi pé àwọn gba ìlú lọ́wọ́ yín ni. Ọba ló ń ṣèlú, ọba ló ní ìlú, ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀. Ìlú tẹ́ ẹ ní ló ń bàjẹ́ lọ yìí. Làwọn Fúlàní ń pààyàn bó ṣe wù wọ́n yìí. Làwọn Fúlàní mú èèyàn tó ń gé wọn lọ́rùn. Mo máa fi fídíò kan wà níbi tí màá fi hàn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ẹ má bínú, màá sáré màá gbé kúrò, ẹ rí sí i. Fúlàní ò jẹ́ kẹ́ ẹ ṣoko, wọ́n mú gbogbo oko yín, wọ́n take over ẹ̀. Ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yín yìí o. Mo ń bọ̀, mo fẹ́ fi fídíò yẹn hàn yín o. Ẹ wò.
Ó yá, gbé sókè kẹjẹ kan rí dáadáa. Ẹ̀jẹ̀ bá fẹ́ ra ní dọ́sìn ní dọ́sìn ní pálípálí ní wa free to come, ó kúnlẹ̀ wò. Ní dọ́sìn àkànṣe kékeré ilé ó pẹ́ gan bá wà ní ibi tó kó wà.
Ṣé ẹ rí?
Ẹ̀jẹ̀ bá fẹ́ ra 10 dozen, 20 ó wà. Ẹ má bà mí ẹ̀ àwa dúró tán ni.
Ṣé ẹ rí?
Ẹ̀rí bẹ́ẹ̀ onímọ̀ oúnjẹ ẹ̀ rí, ó dùn bí ṣúgà ni.
Ṣé ẹ rí?
Ó dùn bí ṣúgà.
Ẹ má bínú, ẹ̀yin tí TikTok, ẹ lè má rí wò. Inú garden lásán ni wọ́n gbin watermelon sí yẹn o. Garden. Ẹ ọmọ ilé àkóbá mi gbé watermelon yẹn kan wá. Ó dà. Garden ni wọ́n gbìn sí o. Àwọn Fúlàní ló dẹ̀ ń kó wá fáwa mí, à lọ máa rà lọ́wọ́ wọn, à máa rà jẹ. Wọ́n máa sọ fún apá a lè gbìn níbí, a lè gbìn, a lè gbìn. Lẹ́ni yẹn lọ ra seed ẹ̀, ó gbìn sí inú garden nínú ilé ẹ̀. Ṣe bẹ́ẹ̀ yẹn fúnra yín rí tó gbé dání bó ṣe tóbi tó? Imagine kí irú ẹni yẹn wá ní 2 plot, 3 plot, 4 plot, 1 acre, 2 acres, 20 acres, kó fi gbin watermelon lọ. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi bí Fúlàní ṣe fẹ́ máa kó watermelon wá, bẹ́ẹ̀ ṣe fẹ́ wo tiẹ̀. Ṣùgbọ́n ìbẹ̀rù bójó, ìfòyà kò jẹ́ ká lè sọ pé bó ṣe yẹ kó rí rèé, bó ṣe yẹ kó rí rèé. Ẹlòmíì ò lè lọ́nú oko, ẹlòmíì ṣe oko yẹn, Fúlàní ti bẹ́ orí ẹ̀ sínú oko, kò sẹ́ni tó béèrè ẹ̀ pé báwo ló ṣe jẹ́. Wọ́n wá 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 wá, wọn ò rí. Ìgbà tán ò dẹ̀ rí, oníkálukú sinmi ara wọn. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ nìyẹn? Watermelon ìsìn ni mo rí o, ìsìn mo ń bọ̀. Ó dà yín pé káwọn tó wà ní TikTok lè rí. Mo ń bọ̀ wá gbé wá fún yín sí.
Nígbà tọ́lọ́run fi odindi ilẹ̀ ọlọ́ràá tó fi kọ́ wa, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó ń sàn fún wàrà àtoyin, tó jẹ́ pé ìbẹ̀rù bójú ò jẹ́ káwọn èèyàn wá lè lò ó. Ṣùgbọ́n ìbẹ̀rù ó jẹ́ kí everybody ń sá, gbogbo wa là ń sá, ká lè ṣoko. Èmi máa ń rí mọ́tò wọn tó bá load 911, wọ́n load watermelon kúnú ẹ̀, wọ́n máa kó bọ̀ nílẹ̀ Yorùbá pé wá. Òun rèé inú oko garden, oko ẹ̀gbẹ́ ilé, òun rèé ẹ̀gbẹ́ ilé. Mo ti sọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ó wà ẹ̀gbẹ́ inú ilé ni wọ́n gbìn sí. Ẹ wo bó ṣe tó. Tẹ́ bá jẹ, ó dùn bí ṣúgà ní ẹrí lọ́wọ́ mi náà, ó ń dùn bí ṣúgà, ẹ̀gbẹ́ ilé. Ṣùgbọ́n tẹ́ bá máa rí wọn níbi tó ti ń tà á, inú mọ́tò náà fi ń load ẹ̀, wọ́n á load ẹ̀ kúnú tírélà, wọ́n máa kó wá sí ilẹ̀ Yorùbá. Eléyìí nítorí kẹ́ ẹ má bàa gbìn, wọ́n make sure pé wọ́n cripple gbogbo yín pátápátá, wọ́n bà ilẹ̀ yín jẹ́, wọ́n sọ gbogbo ilẹ̀ wọ́n sọ di nǹkan míì. Ẹgbẹ́ lọ, wọ́n sọ ilẹ̀ yẹn dá nǹkan míì torí kẹ́ ẹ má bàa lè jẹun, kẹ́ ẹ má bàa lè gbìn tẹ́ ẹ fẹ́ gbìn, kẹ́ ẹ lè jẹun. À ń gbin ẹ̀wà tẹ́lẹ̀, wọn ò jẹ́ kẹ́ rẹ́wà gbìn mọ́. Àbúrò mi fọ ẹ̀wà, ó fẹ́ fi ṣe àkàrà. Ó ti bó ẹ̀wà yẹn o, ẹ̀wà tán ti bó, eléyìí tó ṣẹ́kù títí níbi ẹyọ wóró kan àbí wóró méjì bí tó domi ẹnu sí, ẹ̀wà kù níbẹ̀. Mo ká ẹ̀wà níbi tán domi ẹ̀ sí. That is to tell you the level of ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run fi jogún fún wa. Ṣùgbọ́n a lè ṣoko. Fúlàní gbé àwọn èèyàn lórí, Fúlàní fipá ń bá àwọn èèyàn sùn, Fúlàní fi màlúù ń jẹ inú oko. Imagine irú eléyìí kó jẹ́ pé ẹnìkan ló ní ilẹ̀ tó gbin odindi 2 acres, 3 acres, kó fi gbin watermelon. Ẹ sọ fún mi, kí wọ́n gbìn, kẹ́ni gbìn, kẹ́ni gbìn, kẹ́ni gbìn, báwo ni Fúlàní ṣe fẹ́ kó tiẹ̀ wá tẹ́ ṣe fẹ́ rí tiẹ̀ o? Bọ̀dà wọ́n mọ̀ọ́mọ̀ má fẹ́ kẹ́ ẹ rí ṣe ni, kán ba lè máa kó tiwọn wá, kán ba lè máa kó wá. Ẹ lọ ronú láròjinlẹ̀ o. Kábíyèsí, àtúnṣe sì wà o. Tẹ́ ẹ bá claim pé ọba Yorùbá ni yín lóòótọ́, ẹ ní fẹ́ kí Yorùbá yẹn dàrú o, ẹ ní fẹ́ kó bàjẹ́ o, ẹ ní fẹ́ kó bàjẹ́. Kábíyèsí Ọ̀wọ́adé, tí n bá jẹ́ kan nú àwọn adviser yín, màá list àwọn ọba fún yín ní bó ṣe yẹ kẹ́ ẹ rìn. By now, kò sí nǹkan tó ní kẹ́ ẹ má ti dé Ifẹ̀, which is the first place ó yẹ kẹ́ ẹ lọ. Tẹ́ bá kúrò nífẹ̀, ẹ lọ Ìjẹ̀bú. Bàbá tó wà ní Ìjẹ̀bú is the oldest king now nílẹ̀ Yorùbá. Ó ti dàgbà, á dẹ̀ ti fẹ́ lò tó 55 or 60 years lórí oyè ní Awùjalẹ̀ of Ìjẹ̀bú. Ẹ lọ ọ̀dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ bá kúrò níbẹ̀, ẹ tún lọ sí Abẹ́òkúta, ẹ lọ sẹ́gbàá. Bẹ́ẹ̀ bá kúrò lẹ́gbàá, ẹ gbéra lọ Ìbàdàn. Bẹ́ẹ̀ ṣe máa rìn, bí màá ṣe list wọn títí títí tẹ́ máa fi rìn dán gbogbo àwọn tẹ́ ẹ kọ́kọ́ lọ ọ̀dọ̀ wọn yẹn, àwọn yẹn ló kéré jù. Ẹ má sì rí ọba ẹ̀yin kábíyèsí wọn mi sọ pé kéré o, kò sí kékeré ọba o. Ṣùgbọ́n àwọn tó tí yẹ kẹ́ kọ́kọ́ lọ ọ̀dọ̀ wọn lẹ kọ́kọ́ lọ yẹn, ó dẹ̀ máa bí rift, tó máa bí wàhálà, ó máa bí ìkùnsínú nínú ìrìn àjò yìí. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín kábíyèsí, ẹ ṣàtúnṣe kó tó pẹ́ jù. Tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Yorùbá, ẹ ṣàtúnṣe kó tó pẹ́ jù. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dá sétò yìí, ẹ pè, ẹ free láti sọ mind yín. Ẹ àwa ò bẹ́nikẹ́ni jà, àwa ò lè rí ọba fín, àrọ́bà fín lọ́ba ń pa. Mi ì rí kábíyèsí fín, àtọ̀ní Ilé Ifẹ̀ o, àti Olówu Kúta o, àti Aláàfin, kò sí kankan ní wọn tí mo rí fín, torí èmi mọ rírì ọba. Ṣùgbọ́n mi ò lè dúró síbi tí ọba ti sòtítọ́ tàbí kí máa rí nǹkan tó máa fa ìfàsẹ́yìn bá ìran mi. Ìyẹn tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìfàsẹ́yìn gidi ní fún ìran Yorùbá. Ẹ má jà tanra wa. Àwọn ẹ̀yà míì fi yín rẹ́rìn ni, àwọn Ìgbò fi yín rẹ́rìn. Kí ni Ìgbò mọ̀ tó ń pè lọ́ba? Ẹ̀yin lẹni tó ń pè lọ́ba nílẹ̀ Yorùbá. Ìgbò tí ń jọba lóríṣiríṣi ọ̀nà báyìí, wọ́n fi yín ṣakọ, wọ́n fi yín rẹ́rìn pé ẹ look at them. Inú àwọn Fúlàní ń dùn pé yes, ọwọ́ wa tẹ̀ wọ́n, àwọn ń rí lò. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀ o, èmi ò níkùn sínú ọba kankan o, mi ò dẹ̀ rí ọba fín o. Kì í ṣe torí pé ẹ̀rù ń bà mí o, Mi ì ṣe ojo o. You know I keep on saying it always. Na once man dey die o. Kò sí ẹni tó kú lẹ́ẹ̀mejì rí láyé. Tó bá ti kú, ó ti kú náà nìyẹn. Ìbáwò yín kẹ́ sun òkú ẹ̀ níná, kò mọ̀ mọ́. Ìbáwò yín kẹ́ jù sómi kẹ́jà jẹ́, kò tiẹ̀ sí tó kàn. Ìbáwò yín kẹ́ jù sínú ṣáláńgá kankan, tó bá ti lè ṣe, ó ti parí, kò mọ nǹkan kan mọ́. So mò ń sọ nítorí pé mo mọ rírì àṣà mi, mò ń sọ nítorí pé mo respect àṣà mi ni mo ṣe ń sọ eléyìí. Ọlọ́run á fún gbogbo yín, á jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá ńlá bàbá yín. Gbogbo ọmọ Yorùbá, gbogbo fans mi náà mọ̀ pé mo ṣe tọba. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan nínú bí wọn. Ọmọlúkà gẹ́rárà kí ló ń sọ bákẹ́ gbóló bá sí gbóló. Èmi ò sí lára àwọn tó máa sọ pé kò sí ní bí tọba ṣe jẹ́ ọba. Tọba ni mo wà. Ọlọ́run fún wa ṣe. Ọmọlúkà ní orúkọ mi. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí wo fíìmù mi Asíndẹ̀mádé, ẹ lọ bá mi wò ó. Ọlọ́run ò ní dójú tì yín, owó la fi ṣe é. Asíndẹ̀mádé, eré yìí dùn kò jọ tẹ́nikẹ́ni o. Asíndẹ̀mádé, ẹ lọ wò ó. Èmi gangan ni mo ṣe. Go and watch it. Kó tiẹ̀ wò ó pé ṣé lóòótọ́ ni Ọmọlúkà ń ṣe fíìmù, ṣó tiẹ̀ mọ̀ ń ṣe, ṣó ṣe fíìmù rí ni, ṣé bá mi ṣe jẹ́, lọ wò ó. Wàá rí i pé Ọlọ́run gbà fún wa. Bákan náà ni Elbiraka Spiritual, ìyẹn náà wà ń bẹ̀. Èyí tẹ́ bá nílò ìrànlọ́wọ́, ara ló ń ro yín, ẹsẹ̀ ń dùn yín, ẹsẹ̀ yín kú táìtáì, ẹ lè ṣe dáadáa, ọ̀pá Mósè yín ti rọ̀, kò dúró mọ́, ẹ tètè kàn sí Elbiraka Spiritual, wọ́n bá yín mójútó ọ̀pá ẹ̀yìn yín, gbogbo ẹ̀, ẹ lọ síbẹ̀. Mi ò fẹ́ mọ irú nǹkan tó ṣe ẹ́, ẹ lọ sí Elbiraka Spiritual kẹ́ ẹ lọ ra àwọn egbògi wọn. Mo sọ nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò, mo ń lo ìkan lọ nínú egbògi wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fi ewé àti egbò lásán tí wọ́n fi pèlò ẹ̀. Mo ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dẹ̀ ń rí iṣẹ́ ẹ̀ láàárín ọjọ́ 2 tí mo bẹ̀rẹ̀ sí nílò, mo ń ríṣẹ́ ẹ̀. Mo wá fẹ́ kí n lò ó kó pé bí ọ̀sẹ̀ kan ẹ o, máa wá jáde síta, máa wá fi hàn pé tí mo lò fún rèé tó ṣiṣẹ́ fún, máa sọ fún yín. So ẹ ṣé, mo dúpẹ́. Ẹ sáré gba advert eléyìí kẹ́ ẹ sáré fi ṣara rin dín.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀mádé. Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o. Àsìndẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn kò ní kú fọ̀ ládìde. Ẹ̀nà wò ló ọmọ bá fárígá. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba kájọ làrètí rojú kankan kan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndẹ̀mádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìgbẹ́wò Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Ajama. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí Ọmọlúkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndẹ̀mádé, Royal Craftman.
Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi ìbílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀ ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Elbiraka. Kọkùnrin má lè ṣèṣe akọni, Elbiraka kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Elbiraka Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 081.
30992934 tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.